Kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, bàbá mímọ́, bàbá òtítọ́, bàbá òdodo, ẹni tí ayé kò mọ̀ ṣùgbọ́n tí Jésù ọmọ rẹ̀ fi hàn wá, bàbá Jésù Kristi Olúwa wa, a gbé yín ga, yìn yín lógo. Ọlọ́run, ẹ gbà ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ. Ọlọ́run ọ̀run, ẹ bá wa sọ̀rọ̀. Bíbí látètè kọ́ ṣe sáà ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tún wá sọ̀rọ̀ rẹ jáde o, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó sì jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà ń lórí ètò yín, ètò wa, Ẹ kú ọjọ́ ìsinmi. Lónìí ẹ pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, àkòrí tí wọ́n máa fi bá wa sọ̀rọ̀ náà ni ó wà nínú ìwé ìrere Jòhánù orí 9 ẹsẹ̀ 11, níbi tí àwọn Júù tí wọ́n ti ń tọpinpin iṣẹ́ ìyanu tí ọkùnrin tí a fọ́, tí a bí ní ìfọ́jú nítorí gbà, iṣẹ́ ìyanu ọkùnrin tá a bí láfọ́jú, iṣẹ́ ìyanu tó rí gbà, ẹ̀rí rẹ̀ ni wọ́n ń tọpinpin ni ọkùnrin ọ̀hún sì wà fún wọn lésì nígbà tí wọ́n ń béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ojú rẹ̀ ti là. Nínú ìwé ìrere Jòhánù orí 9 ẹsẹ̀ 11, Bíbélì wípé ó dáhùn, ó sì wí fún wọn pé ọkùnrin kan tí à ń pè ní Jésù ni ó ṣe amọ̀, ó sì fi kún mi lójú, ó sì wí fún mi pé lọ sí adágún Sílóámù kí o sì wẹ̀. Èmi sì lọ, mo sì wẹ̀, mo sì ríran. Lónìí àkòrí yìí níbẹ̀ náà ni ó ti jẹ jáde tí mo pè wípé ọkùnrin kan tí à ń pè ní Jésù, a man called Jesus, ọkùnrin kan tí à ń pè ní Jésù. Nígbà àwọn tọpinpin ẹ̀rí ọkùnrin tí a bí láfọ́jú yìí tó padà di ẹni tí ojú rẹ̀ là, tí wọ́n rí ẹ̀rí rẹ̀, ẹ̀rí rẹ̀ dàbí ẹ̀rí tó ṣòro gbàgbọ́, torí ṣáájú àkókò náà kò sí ẹni tá a bí láfọ́jú tí ó padà ríran. Òun lẹ́ni àkọ́kọ́ tí ó nírú ẹ̀rí bẹ́ẹ̀, òun lẹ́ni àkọ́kọ́ tí ó rírú iṣẹ́ ìyanu bẹ́ẹ̀ gbà. A ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn afọ́jú tí Jésù là lójú, ṣùgbọ́n ní kéèsì ti ọkùnrin yìí, kìí ṣe pé ó dáyé tán kójú rẹ̀ ò tó fọ́, àbí bẹ́ẹ̀ ni. Àwọn ọmọlẹ́yìn gan pàápàá tilẹ̀ béèrè lọ́wọ́ Jésù ní ẹsẹ̀ 2 ìwé ìrere Jòhánù orí 9 yìí. Wọ́n bi Jésù lẹ́sọ̀ pé ṣé arákùnrin yìí ló dẹ́ṣẹ̀ ni àbí àwọn baba ńlá rẹ̀? Ṣé bàbá àtìyá rẹ̀ lẹ́lẹ́ṣẹ̀ ni àbóǹgan ló dẹ́ṣẹ̀ tó fi wàrántí pé àbí láfọ́jú? Torí yóò ṣòro díẹ̀, ọmọ tá àti ìbí tó wà nínú lọ́hùn tí a ti lè sọ wípé ẹ̀ṣẹ̀ rẹ̀ ń ló jẹ́ kí a bí i láfọ́jú. Ọ̀rọ̀ ń fẹ́ rí bákan. Wọ́n bi Jésù léèrè bí ọ̀pọ̀lọpọ̀ ti máa ń wogun ayé wọn lónìí. Ṣé bàbá òun gan ló fa ogun sáyé òun ni, tàbí ìyá ló fa ogun sáyé rẹ̀, àbí ọkùnrin gan ṣàfọwọ́fà rẹ̀ ni? Kí ló dé tá a fi bí i láfọ́jú? Kí ló dé tógun tiẹ̀ fi wá pọ̀ tó yìí? Kí ló dé tó nírú ogun bẹ́ẹ̀? Wọ́n bi Jésù léèrè. Jésù dá ọmọ ẹ̀yìn lóhùn pé ẹ̀ṣẹ̀ bàbá rẹ̀ kọ́, ẹ̀ṣẹ̀ ìyá rẹ̀ kọ́, bẹ́ẹ̀ sì ni kì í ṣẹ̀ṣẹ̀ ọmọkùnrin ọ̀hún, bí kò ṣe pé Ọlọ́run fẹ́ fi ṣe agbára rẹ̀ hàn ni. Àyànfẹ́, kì í ṣe gbogbo ogun tó wà láyé ló lè jẹ́ ẹ̀ṣẹ̀ àwọn òbí àbí ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá rẹ̀ tàbí àfọwọ́fà, ṣùgbọ́n àwọn nǹkan kan míì máa ń wà tọ́lọ́run máa ń fààyè rẹ̀ lẹ̀ pé kí Ọlọ́run lè fi agbára rẹ̀ hàn, gẹ́gẹ́ bí a ti rí inú ayé àwọn ọmọ Ísírẹ́lì nílẹ̀ Íjíbítì. Ọlọ́run máa máa ṣe Fáráò láyà le ní àkókò tí Fáráò ń fìyà jẹ án, tọkàn rẹ̀ le tó yigbì tó lóun ò ní jẹ́ án lọ. Àwọn ọmọ Ísírẹ́lì yóò máa rí Fáráò bí ẹni burúkú kan ni, wọ́n máa rí bí ẹni wípé òun gan-an ló gbógun ọ̀hún dìde, ṣùgbọ́n Ọlọ́run ló fún Fáráò láàyè láti ṣe ní tó fẹ́ ṣe. Àkórí ọ̀rọ̀ mi ni wípé irú ọkùnrin wo gan-an ni wọ́n ń pè ní Jésù? Ta lọkùnrin tó ń pè ní Jésù yìí? A man called Jesus. Ọkùnrin yìí ta gan-an ni? Àràmàdà ọkùnrin wo ni wọ́n ń pè ní Jésù? Àbí mo pè é lára àmàdà ọkùnrin nítorí pé ìbí rẹ̀ kò ó lágbára. Àyànfẹ́, àdìtú ńlá ni àràmàdà ọkùnrin, àdìtú ńlá. Ọlọ́run ní lápá kan, ènìyàn ní lápá kejì. 100% Ọlọ́run ni, 100% ènìyàn. Ẹni tá a pè lọ́mọ Ọlọ́run, tá a sì tún pè lọ́mọ ènìyàn ni mo ṣe pè ní àràmàdà ọkùnrin, ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, ọkùnrin tó yàtọ̀ sí gbogbo ọkùnrin tí ń bẹ láyé, ènìyàn kan tó yàtọ̀ sí gbogbo àwọn ènìyàn tó kù, ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, a man called Jesus. Òun ni mo fẹ́ ṣe lálàyé fún yín lónìí. Àyànfẹ́, ọkùnrin tí à ń pè ní Jésù, jíjẹ́ Ọlọ́run rẹ̀ kò mà rújú. Àyànfẹ́, jíjẹ́ Ọlọ́run ní ọkọ ẹni tí à ń pè ní Jésù kò rújú rárá o.
Bẹ́ẹ̀ sì ni jíjẹ́ ènìyàn rẹ̀ ó yé ni tààrà, torí wípé ọmọ Ọlọ́run ni, ọmọ ènìyàn sì ni pẹ̀lú. Òun tìkára rẹ̀ pera rẹ̀ lọ́mọ Ọlọ́run, ó sì tún pera rẹ̀ lọ́mọ ènìyàn. Ó ní ọmọ ènìyàn ń lọ bí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ńgbà àwọn Júù pọ̀ nífúnpọ̀ títí tí wọ́n ń bá a jà, tán náà wọ́n ó ṣe níbi, ó bi wọ́n ní béèrè. Ó ní iṣẹ́ torí iṣẹ́ rere tí bàbá mi fi lé mi lọ́wọ́ tí mò ń ṣe. Ó ní ẹ̀ẹ̀mọ̀ tó torí rẹ̀ ńlẹ̀ mí lóko lórí iṣẹ́ rere tí mò ń ṣe. Ó ní ṣùgbọ́n torí pé mo pera mi lọ́mọ Ọlọ́run lẹ fẹ́ lẹ̀ mí lóko sí, torí pé ó jẹ́ ọmọ Ọlọ́run ní tòótọ́. Ẹ̀gbọ́n tí ìwé mímọ́ wí nínú ìwé ìrere Jòhánù orí 3 ẹsẹ̀ 16 tó wípé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tó sì fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Bó ló ti jẹ́ ọmọ Ọlọ́run? Torí pé Ọlọ́run tìkára rẹ̀ ìmọ̀ ló pè lọ́mọ rẹ̀. Mẹ́bàá rántí nínú ìwé ìrere Matthew orí 17, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 5. Ṣáájú àkókò náà nínú ìwé ìrere Matthew orí 3 ẹsẹ̀ 17 láti kọ́kọ́ rí ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ níbi tí Jésù ti lọ ṣèrìbọmi lódò Jọ́dánì lọ́dọ̀ Jòhánù onítẹ̀bọmi. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Bí Jésù bó ti ń jáde nínú omi, bẹ́ẹ̀ náà ni ẹ̀mí Ọlọ́run ló sọ̀kalẹ̀ láwòrán àdàbà lé Jésù. Ohùn kan sì ti ọ̀run wá tó wí pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ọlọ́run ló jẹ́rìí Jésù pé ọmọ tòun ni. Jíjẹ́ Ọlọ́run rẹ̀ nù. Mo wí fún yín wípé àràmàdà ọkùnrin tó ń pè ní Jésù, apá kan Ọlọ́run, apá kan ènìyàn. Tí fún ara Ọlọ́run tìkára rẹ̀ ló jẹ́wọ́ rẹ̀ lọ́mọ rẹ̀. Èmi mo rán wá sáyé, ọmọ mi ni. Èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ńgbà wá déwé ìrere Mátíù orí 17 ẹsẹ̀ 5, ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó tún jọ tàkọ́kọ́ ó tún wá ṣẹlẹ̀. Jésù wà ní ibi ìparadà níbi tí ó ti ń gbàdúrà lọ́jọ́ náà lọ́hùn-ún. Òun pẹ̀lú àwọn ọmọlẹ́yìn náà jọ ń bẹ̀ ń bẹ̀. Pétérù sì rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, torí wípé àti Mósè àti Èlíjà wọ́n farahàn Jésù ní ọjọ́ yìí, lọ́jọ́ ìparadà Jésù. Nígbà Pétérù wá ríṣẹ̀lẹ̀ yìí, ó wá wí pé ó ní ó dára láti pàgọ́ mẹ́ta ní àyè o. Ó wá wí fún Jésù bẹ́ẹ̀ pé a ó pa àgọ́ kan fún Mósè, ọ̀kan fún Èlíjà àti ọ̀kan fún ìwọ Jésù Olùgbàlà. Ihun tí Pétérù ń ṣe lálàyé ni wípé ó mà dára ká mú ẹ̀kọ́ ti Mósè àti ẹ̀kọ́ ti Èlíjà, ká wá jàn pọ̀ mọ́ ẹ̀kọ́ ti Jésù, ká máa ṣàmúlò gbogbo rẹ̀ lọ. Tàbí ká wí pé ó dára kí á mú ẹ̀sìn Mósè, ká mú ẹ̀sìn ti Èlíjà, ká wá jàn pọ̀ mọ́ ẹ̀sìn Jésù, nǹkan máa ṣe gbogbo ẹ̀ papọ̀ lọ. Bíbélì wí pé bí ó ti ń wí lọ́wọ́ kéwì tán, Ọlọ́run ti rí wípé confusion ní Pétérù fẹ́ mú obi òye yé mọ́ ló sọ ọ̀rọ̀ ń bá tún jáde wípé rárá o. Ẹ wò ní ẹsẹ̀ 5 ìwé ìrere Mátíù orí 17, ó ní bí ó ti ń wí lọ́wọ́, àwọsánmọ̀ dídán sì jìbò wọ́n, sì wò ó, ohùn kan láti inú àwọsánmọ̀ wá tí ó wí pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀. Jésù, àràmàdà ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, òun ni Ọlọ́run sọ pé gbogbo ayé kó máa gbọ́ tirẹ̀. Ẹni tí Ọlọ́run sọ wípé kí gbogbo ayé máa gbọ́ tirẹ̀ ni. Òun nìkan ni gbogbo ẹ gbọ́dọ̀ máa gbọ́ tiẹ̀. Ní tí Ọlọ́run ń ṣe lálàyé rèé nínú ibi tá a kà yìí. Ṣe mọ̀ pé Pétérù ti wí pé àgọ́ ó dára o, ká gba ti Èlíjà, ká gba ti Mósè náà, ká sì tún gba ti Jésù, bí ọ̀pọ̀lọpọ̀ yín ti máa ń ṣe. Ó dáa ká gba ti àwọn ẹlẹ́sìn kejì, ká gba ti ẹlẹ́sìn kẹta, ká wá mú pẹ̀lú ẹ̀sìn ilé. Ọlọ́run lòun ò rán yín bẹ́ẹ̀. Àní Jésù yìí, ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù yìí, ó ní àyànfẹ́ ọmọ tèmi o, ẹni tínú mi dùn sí gidigidi, ó mú sì fẹ́ kí gbogbo ayé ó máa gbọ́ tiẹ̀. Àṣẹ tirẹ̀ nìkan ni kẹ́ ẹ tẹ̀lé, ní tó bá wí fún yín nìkan ni kẹ́ ẹ gbà. N ò gbogbo ohun tí Mósè wí àtẹ̀tẹ̀díjà wí, n ò ní ẹ tí mo fẹ́ tẹ̀lé gangan leléyìí o. Àṣẹ tiẹ̀ yìí ni mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ o. Kì í ṣe ti wòlíì kan, kì í ṣe ti ànábì kan, bí kò ṣe ti ọmọ mi yìí. Eléyìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tiẹ̀. Mo wí fún yín wípé ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù nínú ìwé ìrere Jòhánù, ẹ já wo orí 8 ẹsẹ̀ 58, ẹ mọ̀ wípé ọkùnrin tí à ń pè ní Jésù ó wà ṣáájú Ábúráhámù, òun bàbá ìgbàgbọ́. Àwọn Júù béèrè lọ́wọ́ rẹ̀ wípé ǹjẹ́ ìwọ tí ẹ wá ṣó tí ẹ wá tó bàbá wa Ábúráhámù ni? Ẹgbọ́n gbọ́dọ̀ àwọn Jésù Olùgbàlà. Ẹ jẹ́ nǹkan láti ẹsẹ̀ 56 sí ẹsẹ̀ 58 kò lè yé wa. Ábúráhámù bàbá yín yọ̀ láti rí ọjọ́ mi, ó sì rí, ó sì yọ̀.
Jésù Olúwa ní sọ̀rọ̀ níbí. Àwọn Júù wá dá lóhùn ní ẹsẹ̀ 57. Wọ́n ní nítorí náà àwọn Júù wí fún un wípé ọdún rẹ kò tí ì tó 50, ìwọ sì ti rí Ábúráhámù. Wọ́n béèrè lọ́wọ́ Jésù bẹ́ẹ̀, ìwọ tó ń bá wa sọ̀rọ̀, gbogbo alákùmọ̀ pé ọdún 33 àtoṣù 6 ń Jésù lò ńláyé, torí náà kì í tí ì pé ọmọ 50 ọdún. Wọ́n wá wò pé ẹwọ ọkùnrin tí ń sọ wípé Ábúráhámù bàbá àgbàgbọ́, ó lórí ọjọ́ òun ó sì yọ̀. Ńgbà Ábúráhámù kú láyé tán, ń ta sìnkú ẹ̀, Ábúráhámù rí ọjọ́ Jésù Olùgbàlà, ó bá Jésù pàdé, ó rí Jésù lẹ́yìn ikú rẹ̀, ó sì yọ̀, inú rẹ̀ dùn pé ẹni tó rán mi wáyé rèé. Jésù wá ń ṣe é lálàyé fún wọn ní tó ń ṣẹlẹ̀ lọ́run, tó ṣẹlẹ̀ tí lẹ́yìn ayé tí eléyìí tá a wà yìí. Kò kúkú yá wọn jù bẹ́ẹ̀, kò kúkú yé wọn, torí pé tí ń bá wọn sọ̀rọ̀ yìí, ọkùnrin kan tó ń pè ní Jésù yìí, apá kan Ọlọ́run, apá kan ènìyàn ni, ẹni tí ó ti òkè wá ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé Ádámù àkọ́kọ́ ìyún ti ìsàlẹ̀ wá, Ádámù kejì tá ń pè ní Jésù yìí, ẹni tó ti òkè wá ni. Ìwé mọ̀ sì fi yé wa wípé ó lẹni tó ti òkè wá ló mọ Ọlọ́run. Jésù tìkára rẹ̀ sọ wípé ẹni tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá nìkan ló mọ̀ ọ́, ẹni tó ti inú ìsàlẹ̀ ilẹ̀ wá ò mọ̀ ọ́. Gbogbo àwọn ènìyàn tó ń bẹ nínú ayé ò mọ Ọlọ́run, àwọn wòlíì pàápàá ò mọ̀ ọ́, wọn ò dọ́ Ọlọ́run mà, torí wípé nínú erùpẹ̀ la ti mú wọn jáde wá. Ṣùgbọ́n Ádámù kejì, ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, òun ló ti òkè sọ̀kalẹ̀ wá, òun ló ti ọ̀dọ̀ Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Àwòrán rẹ̀ la fi hàn wá. Ìwé ìrere Jòhánù orí 1 ẹsẹ̀ 18 wípé kò sẹ́ni tó rí Ọlọ́run rí o. Ó ní ṣùgbọ́n àwòrán ọmọ bíbí ó kan àyà bàbá iná ni ó fi hàn. Kí sì ni àwòrán ó kan àyà bàbá? Ó ní ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, àràmàdà ọkùnrin kan, oníṣẹ́ ìyanu kan, ẹni tí ń jí òkú dìde, ẹni tí ń lajú afọ́jú, ẹni tó ṣe ojú fún ẹni tí ò lójú, ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù. Ǹjẹ́ o ti ṣe alábàápàdé ọkùnrin yìí? Jésù Olùgbàlà wá sọ fún wọn pé Ábúráhámù bàbá yín, bàbá àgbàgbọ́, inú rẹ̀ dùn, ó sì yọ̀ láti rọ́jọ́ mi. Àwọn tí Jésù ń bá sọ̀rọ̀ yìí gan, àwọn gan ò ní wọn ò ṣe alábàápàdé Ábúráhámù, torí Ábúráhámù ti kú ká tó bí yan. Àwọn kan gbọ́tàn ni, wọ́n gbọ́tàn Ábúráhámù ni pé a mọ̀ tí ní baba ńlá baba kan rí, ẹni tá à ń pè ní Ábúráhámù baba àgbàgbọ́. Jésù wá ń wí fún wọn pé ẹni tẹ́yìn máa ń pè ní baba ńlá baba tẹ́ ẹ̀ tí ẹ mọ̀ ẹ̀ dá mọ̀, ńgbà ó wà láyé gan, ẹ̀yin ò tí ì dáyé. Ńgbà ẹni tí ò tí ẹni tó kẹ́yìn ó tó dáyé òun, ńgbà òun ó kú, ó rí ọjọ́ mi, ó sì yọ̀. Ẹ wá gbọ́ ohun tán wá bí léwé ìpè à, ìwọ tó ń bá wa sọ̀rọ̀ yìí, èèpọ̀ ọmọ 50 ọdún, ó sì wàá sọ pé Abrahamu bàbá ńlá bàbá wa, ó rí ọjọ́ rẹ̀, ó sì yọ̀. Ẹ gbọ́ ìdáhùn Jésù ní ẹsẹ̀ 58. Jésù sì wí fún wọn pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, kí Abrahamu tó wà, èmi ti wà. Ṣáájú Abrahamu ni ọkùnrin kan tí à ń pè ní Jésù ti wà. Mo wí fún yín pé ó ju àwọn wòlíì lọ, ó ju Abrahamu bàbá àgbàgbọ́ lọ. Mo sọ fún yín pé òní Ádámù kejì ó pọ̀ ju Ádámù àkọ́kọ́ lọ. Ádámù àkọ́kọ́ wá láti ilẹ̀, Ádámù kejì ti òkè wá. Ẹni tó ti òkè wá pọ̀ ju ẹni tó ti ìsàlẹ̀ wá lọ. Ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, ó ní mo ń ṣe é lálàyé fún yín o. Bíbélì ń fi hàn wá púpọ̀ púpọ̀ ẹni tá à ń pè ní Jésù yìí. Torí ọkùnrin máa ń bi ní béèrè, bó o lọ ṣe ríṣẹ́ ìyanu rẹ gbà, ta ló là ọ́ lójú gan-an? Ṣe mọ̀ pé òun gan ti kára rẹ̀ kò rí Jésù, torí a bí i láfọ́jú ni. Òun Jésù ló gbọ́. Jésù sì bí pé kí ló fẹ́? Ó ní kóun ó ríran ni. Jésù wí fún un pé Jésù fi amọ̀, ó sì fi ṣe ojú rẹ̀, ló bá wí fún un pé lọ sí Sílóámù o, kò sì lọ wẹ̀, ó sì ríran. Kò rí Jésù, ohùn Jésù ló gbọ́. Ńgbà wọn wá bí n tó lè rántí ni wípé ọkùnrin kan tí à ń pè ní Jésù ni. Ọkùnrin kan tí à ń pè ní Jésù, a man called Jesus. Àyànfẹ́, olùgbàlà aráyé mọ̀ ni ọkùnrin kan tí à ń pè ní Jésù yìí. Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ pé olùgbàlà ni ọkùnrin tá à ń pè ní Jésù yìí? Òun lolùgbàlà aráyé o. Ìwé ìrere Mọ́tíù, ẹ já lọ sínú ìwé ìrere Mọ́tíù orí 1, ká wo ẹsẹ̀ 21. Ó ní yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ ó pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, ó ní olùgbàlà aráyé, ó ní yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ẹ wá máa gbọ́ nǹkan táwọn kan máa ń wí o. Ńgbọ̀ bá wá bá wọn sọ̀rọ̀ Jésù Olùgbàlà yìí, wọ́n lè sọ wípé Ísírẹ́lì nìkan la rán sí, pé ẹ̀gbọ́n náà sọ pé yóò gba àwọn ènìyàn rẹ̀ là, àwọn ará Ísírẹ́lì ni wọ́n ń bá wí, pé Ísírẹ́lì nìkan ló kú fún, kò kú fáwọn rárá o.
Gbogbo ayé ni Jésù kú fún. Mo ti kà á fún yín lẹ́ẹ̀kan nínú ìwé ìrere Jòhánù orí 3 ẹsẹ̀ 16 tó wípé torí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, kì í ṣe pé ó fẹ́ Ísírẹ́lì tó bẹ́ẹ̀ gẹ́, aráyé ni Bíbélì pé gbogbo ayé ni Jésù wá kú fún. Bẹ́ẹ̀ sì ni nínú ìwé ìrere Jòhánù orí 10 ẹsẹ̀ 16, èmi sì ní àwọn àgùntàn mìíràn tí kì í ṣe ti agbo yìí, àwọn ni èmi kò lè ṣe aláìmúwá pẹ̀lú, wọ́n sì gbọ́ ohùn mi, wọ́n sì jẹ́ agbo kan, olùṣọ́ àgùntàn kan. Jésù wípé yàtọ̀ sí àwọn tó kójọ ní Ísírẹ́lì, yàtọ̀ sí àwọn ọmọlẹ́yìn tí wọ́n wà ní Ísírẹ́lì, èmi sì tún ní àwọn àgùntàn míì tí ń ṣe tinú agbo Ísírẹ́lì nìkan, ìyún àwọn tí ó gbọ́ ohùn tán dòun olùṣọ́ àgùntàn mọ̀ tí wọ́n sì tẹ̀lé, nínú wọn ni mo jẹ́ kan yìí o. Nínú wọn ni ìwọ tó ń gbọ́ mi náà jẹ́ kan yìí o. Tí ìwọ náà bá ti fayé rẹ fún Jésù Olùgbàlà tó dóhùn olùṣọ́ àgùntàn rẹ mọ̀, tó rọ̀rọ̀ tí mò ń bá yín sọ yìí, ọ̀rọ̀ Jésù Olùgbàlà ni. Ẹ̀mí Kristi Jésù tí ń bẹ nínú mi ní ń bá ọ sọ̀rọ̀ yìí. Bí ìwọ pẹ̀lú bá ti wá dóhùn olùṣọ́ àgùntàn rẹ mọ̀, tó ti wá dóhùn Jésù Olùgbàlà aráyé yìí mọ̀, tí ìwọ pẹ̀lú di ọmọ lẹ́yìn rẹ̀, ó ní olùṣọ́ àgùntàn rere tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀. Ṣe rí gbogbo wòlíì, ànábì, Bíbélì pé wọn nínú ìwé ìrere Jòhánù orí 10, Jésù sọ wípé ó ní alágbàṣe ni wọ́n. Alágbàṣe ò sì fẹ́ràn àwọn àgùntàn. Ẹ máa gbọ́, ó ní èmi ni olùṣọ́ àgùntàn rere. Olùṣọ́ àgùntàn rere fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùntàn. Ní ẹsẹ̀ 12, ó ní ṣùgbọ́n alágbàṣe tí kìí ṣe olùṣọ́ àgùntàn, ẹni tí àwọn àgùntàn tí kìí ṣe àwọn àgùntàn kìí ṣe tirẹ̀, ó rí ìkookò ń bọ̀, ó sì fi àwọn àgùntàn sílẹ̀, ó sì sá lọ. Ìkookò sì mú àwọn àgùntàn, ó sì fọ́n wọn káàkiri. Àwọn tí kìí ṣe olùṣọ́ àgùntàn, àwọn tí wọ́n kàn jẹ́ wòlíì, tán jẹ́ ànábì, tán jẹ́ òjíṣẹ́, ẹ gbọ́ ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òjíṣẹ́, alágbàṣe níyàn, wọn kìí ṣe olùṣọ́ àgùntàn rere. Nígbà tí ìkookò ń bọ̀, òǹkálukú gbórí wọn forí wọn pamọ́, òǹkálukú sàsálà fẹ́mi wọn. Ṣùgbọ́n olùṣọ́ àgùntàn rere ó fi ara rẹ̀ sílẹ̀, ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùntàn rẹ̀. Ó ṣe gbóhùn olùṣọ́ àgùntàn rẹ̀ yìí, ẹni ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù ni olùṣọ́ àgùntàn rere yìí. Ó ní ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù Olùgbàlà. Mo sì wí fún yín wípé kìí ṣe Ísírẹ́lì nìkan ni agbo rẹ̀, toró ti wípé òun sì tún ní àwọn àgùntàn mìíràn èyí tí kìí ṣe ti agbo yìí, àwọn ni èmi kò lè ṣàìmú wá pẹ̀lú. Ó ní wọ́n wàá jẹ́ agbo kan, olùṣọ́ àgùntàn kan. Ǹjẹ́ ìwọ náà ṣe tán báyìí láti gbóhùn olùṣọ́ àgùntàn rere, ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù? Ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù yìí, ó ní ìmọ́lẹ̀ aráyé. Nínú ìwé ìrere Jòhánù orí 8, ẹjá wo ẹsẹ̀ 12. Ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, ó ní Jésù sì tún sọ fún wọn pé èmi ni ìmọ́lẹ̀ ayé, ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè. Ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù ìmọ̀ ní ìmọ́lẹ̀. Ẹni tí ò bá fẹ́ rìn lókùnkùn, ẹni bá fẹ́ ní ìmọ́lẹ̀ títí dọjọ́ alẹ́, ẹni tó tẹ̀lé ni ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù. Jésù náà porúkọ rẹ̀. Mo wí fún yín pé apá kan Ọlọ́run, apá kan ènìyàn. Ọmọ Ọlọ́run ni, ọmọ ènìyàn sì ni pẹ̀lú, ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù. Ǹjẹ́ o ṣe tán? Kí nìdí tó fi jẹ́ apá kan Ọlọ́run, apá kan ènìyàn? Lọ́pọ̀ ọgbà ni mo ti ṣe lálàyé lórí ètò yìí fún yín ni wípé torí wípé ìjà tí ń bẹ ńlẹ̀ bẹ láàrin Ọlọ́run àtènìyàn, ẹni tí ó bá parí ẹ̀ kò gbọ́dọ̀ wà bias. Ọlọ́run fún ara rẹ̀ ń ló ṣètò rẹ̀ bẹ́ẹ̀, yóò jẹ́ apá kan Ọlọ́run, apá kan ènìyàn, kó lè balance ni, ká lè mú ká lè ṣe ìlàjà ọ̀hún, kí ìlàjà ọ̀hún kó má dàbí ẹni wípé Ọlọ́run fọwọ́ ọlá rẹwà lójú. Èèyàn ló tasẹ̀ àgẹ̀rẹ̀ ni wọ́n rú òfin Ọlọ́run. Ọlọ́run tìkára rẹ̀ wá fẹ́ ṣèlàjà tìkára rẹ̀. Ènìyàn ò lè làjà fọlọ́run, Ọlọ́run náà ni ó ṣèlàjà ọ̀hún, Ọlọ́run tìkára rẹ̀. Mo wí fún yín wípé Jésù ọ̀hún wípé èmi àti bàbá mi, ó ní ọ̀kan náà ni wọ́n já sí. Apá kan Ọlọ́run, apá kan ènìyàn. Ó ní ìmọ́lẹ̀ aráyé o. Ẹ ń bá fẹ́ ní ìmọ́lẹ̀ láyé yìí, ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, òun náà ló ní ìmọ́lẹ̀ ọ̀hún lọ́wọ́. Ó wí fún wọn, ó ní Jésù sì tún sọ fún wọn pé èmi ní ìmọ́lẹ̀ ayé, ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè. Ǹjẹ́ ìwọ fẹ́ ìmọ́lẹ̀ ìyè bí? Ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, òun ló tọ̀ lọ. Ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, òun ló fi ayé rẹ̀ fún. Ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, òun ní ìmọ́lẹ̀ aráyé. Ẹ̀gbọ́n ní ìwé ìrere Jòhánù orí 1 ẹsẹ̀ 4, ó ní ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé òkùnkùn ò sì lè borí rẹ̀. That's John chapter 1 verse 4. Ó ní nínú rẹ̀ ní ìyè wà, ìyè náà sì mọ́lẹ̀, ìyè náà sì ní ìmọ́lẹ̀ aráyé. Ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù yìí, Òun ni Emmanuel. Ìtumọ̀ èyí tó wípé Ọlọ́run wà pẹ̀lú wa nínú ìwé ìhìnrere Mátíù orí 1 ẹsẹ̀ 23 ni Emmanuel lápò orúkọ rẹ̀. Ẹni pé mo ń ṣe lálàyé fún yín, mo ní apá kan ènìyàn, apá kan Ọlọ́run ni. Wúndíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, wọ́n máa pe orúkọ rẹ̀ ní Emmanuel. Ìtumọ̀ èyí tí ń ṣe Ọlọ́run wà pẹ̀lú wa. Ọlọ́run wá bá àwọn ènìyàn gbé. Ọlọ́run sọ̀kalẹ̀ sínú àgọ́. Ṣe rí ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù? Ìdí tí mo fi ń sọ pé àràmàdà ọkùnrin oníṣẹ́ ìyanu, ìyanu kan ni wọ́n ń pè ní Jésù. Ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù yìí, apá kan Ọlọ́run, apá kan ènìyàn. Ṣe rí àgọ́ ara Jésù, òun ní tènìyàn. Ọlọ́run ló ń gbénú àgọ́ ara òun. Ọlọ́run sọ̀kalẹ̀, Ọlọ́run ń gbá ènìyàn gbé. Ìtumọ̀ Emmanuel ọ̀nù. Emmanuel, Ọlọ́run wà pẹ̀lú wa. Ọlọ́run gbé nínú àgọ́ ènìyàn. Emmanuel, Ọlọ́run nínú àgọ́ ènìyàn. Jésù, ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, òun ni Ọlọ́run nínú ènìyàn. Àyànfẹ́, ó ní ọ̀kan náà lòun àti Ọlọ́run wá já sí. Ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 30, that's John chapter 14 verse 6. Jésù sì wí fún wọn pé, èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Now John chapter 10 verse 30, ó wí pé ọ̀kan ni èmi àti bàbá mi já sí. I and my Father are one. Èmi àti bàbá mi, nǹkan kan náà la já sí. Ẹ ń bá fẹ́ mi ni yóò gbà wá. Ọ̀kan ni èmi àti bàbá mi ńlá já sí. Iṣẹ́ tí bàbá rẹ̀ sì ń ṣe náà ló ń ṣe. Oh my God! Iṣẹ́ tí Jésù Olùgbàlà ń ṣe, iṣẹ́ tí bàbá rẹ̀ ń ṣe ni o. Ìtẹ̀síwájú iṣẹ́ tí Ọlọ́run ń ṣe ni. Iṣẹ́ tí Ọlọ́run ṣe náà ni Jésù ń ṣe. Tẹ́ bá ti rí iṣẹ́ tí Jésù ṣe, Ọlọ́run ló ṣe. Iṣẹ́ tí Ọlọ́run ṣe, Jésù ló ṣe. Ọ̀kan náà ni wọ́n já sí. There is no difference between God and Jesus. N kò sí yàtọ̀ láàárín bàbá àtọmọ. Níbi ẹ bá ti rí ọmọ, Ọlọ́run bàbá náà lẹ́rí. Ńlọ́pọ̀lọpọ̀ ló yóò fi yé wọn náà rò wípé mẹ́ta lọ́kan, wọ́n rò pé Ọlọ́run mẹ́ta ni. Rárá, rárá, mẹ́ta nínú ọ̀kan ni, ọ̀kan ṣoṣo ni, ọ̀kan ṣoṣo ni. Nígbà tí Ọlọ́run fẹ́ wá sáyé, tó fẹ́ ṣiṣẹ́ ìràpadà, ó wá láwòrán ènìyàn, la fi pè é ní ọkùnrin kan tá à ń pè ní Jésù. Ìtumọ̀ rẹ̀ nu, Ọlọ́run ó fẹ́ wá sínú ayé gẹ́gẹ́ bí ènìyàn. Ìtumọ̀ rẹ̀ nu, láti gba ènìyàn là. Ọlọ́run tìkára rẹ̀ sọ̀kalẹ̀, Ọlọ́run bíra rẹ̀ lọ́mọ, wá gba àwọn ènìyàn là láti sọ wá di ọmọ àgbàlà. Iṣẹ́ kan náà ni wọ́n sì jọ ń ṣe o. Ìwé ìrere Jòhánù orí 8, ẹ já wo verse 29. Ó ní ẹni tí ó rán mi sì ń bẹ pẹ̀lú mi, kò jọ̀wọ́ èmi nìkan sí, nítorí tí èmi ṣe ohun tó wù ú nígbà gbogbo. Ẹni tí ó rán mi sì ń bẹ pẹ̀lú mi, kò jọ̀wọ́ èmi nìkan sí o, torí èmi ṣe ohun tó wù ú nígbà gbogbo. Iṣẹ́ tí Jésù ń ṣe láyé, iṣẹ́ tó wù Ọlọ́run ni. Ẹ mọ̀ pé Ọlọ́run tìkára rẹ̀ ti sọ wípé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tiẹ̀. Ní tí Jésù bá ti ṣe, èmi Ọlọ́run náà ni mo ṣe. Ìtí Jésù ní tọ́lọ́run ń ṣe lálàyé nù. So there's no difference between the Father and the Son. Ọ̀kan náà ni wọ́n já sí. Iṣẹ́ bàbá rẹ̀ náà ní í ṣe. Iṣẹ́ tí Jésù ń ṣe, iṣẹ́ tọ́lọ́run ṣe, òun náà ni Jésù ń ṣe. Tí a bá wo ìwé Jòhánù orí 9 ẹsẹ̀ 4, ẹ rí i pé Jésù tìkára rẹ̀ sọ wípé èmi kò lè ṣe aláìṣe iṣẹ́ ẹni tí ó rán mi nígbà tí í ṣe ọ̀sán, òru ń bọ̀ wá nígbà tí ẹnikẹ́ni kò ní lè ṣe iṣẹ́. Iṣẹ́ ẹni tó rán, iṣẹ́ Ọlọ́run bàbá rẹ̀ náà ní í ṣe. Ohun tí Ọlọ́run ní ó ṣe náà ní í ṣe. Ẹ bá sì tún tẹ̀síwájú nínú ìwé ìrere Jòhánù orí 10 ọ̀hún, kẹwàá wo ẹsẹ̀ 37 sí 38, John chapter 10 verse 37 to 38, ẹ rí i pé iṣẹ́ Jésù, ó ní bí èmi kò bá ṣe iṣẹ́ bàbá mi, ẹ má ṣe gbà mí gbọ́, ṣùgbọ́n bí èmi bá ṣe wọ́n, bí ẹ̀yin kò tilẹ̀ gbà mí gbọ́, ẹ gba iṣẹ́ náà gbọ́, kí ẹ̀yin kí ó lè mọ̀, kí ó sì lè yé yín pé bàbá wà nínú mi, èmi sì wà nínú rẹ̀. Bàbá mi wà nínú mi, èmi sì wà nínú rẹ̀. Mo sọ fún yín pé ọkùnrin kan tó ń pè ní Jésù, apá kan Ọlọ́run, apá kan ènìyàn. Jíjẹ́ Ọlọ́run rẹ̀ ò rújú, jíjẹ́ ènìyàn rẹ̀ gan sì yé ni tààrà. 100% God, 100% man. Jésù, ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, ǹjẹ́ o ti ṣe alábàápàdé rẹ̀? Ó mọ̀ nílò rẹ̀ gan. Ẹ bá sì wo ìwé ìrere Jòhánù orí 20 ẹsẹ̀ 28, Tọ́másì dáhùn, ó sì wí fún un pé Olúwa mi àti Ọlọ́run mi. Lẹ́yìn ìgbà tó bá Jésù pàdé tán ni tí Jésù fi hàn pé nígbà náà ni ó wí fún Tọ́másì pé mú ìka rẹ wá níhìn kí o sì fi Kí o sì wo ọwọ́ mi, sì mú ọwọ́ rẹ wá níhìn, kí o sì fi sí ìhà mi, kí ìwọ kí ó má ṣe aláìgbàgbọ́ mọ́, ṣùgbọ́n jẹ́ onígbàgbọ́. Lẹ́yìn ìgbà tí Jésù bá Tọ́másì sọ̀rọ̀ tán pé má jẹ́ aláìgbàgbọ́ mọ́ o, bí ọ̀pọ̀lọpọ̀ yín ṣe jẹ́ aláìgbàgbọ́ yìí, tẹ́ ẹ gbàgbọ́ nínú orúkọ ọmọ Ọlọ́run ọ̀gá ògo, orúkọ kan tá a fún ìran ènìyàn láti di ọmọ àgbàlà láyé. Jésù wípé má ṣe aláìgbàgbọ́ mọ́ o, jẹ́ onígbàgbọ́. Nígbà tí ìgbàgbọ́ wọ Tọ́másì lára tóun do onígbàgbọ́, ìjẹ́wọ́ ìgbàgbọ́ rẹ̀ ni wípé Tọ́másì dáhùn, ó sì wí fún pé, "Olúwa mi àti Ọlọ́run mi," my Lord and my God. Jíjẹ́ Ọlọ́run Jésù òrùjú, jíjẹ́ ènìyàn rẹ̀ ó yé ni tààrà. Ọkùnrin kan tí wọ́n pè é bẹ́ẹ̀ bá ló bí ìwọ náà bá ṣe tán tó fẹ́ mọ ọkùnrin yìí, ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, ìbéèrè mi ni pé ṣé o ti ṣe alábàápàdé rẹ̀? Ǹjẹ́ o ṣetán láti bá a pàdé? Ǹjẹ́ o ṣetán láti mọ̀? Torí wípé ọ̀rọ̀ náà ń bẹ létí ọ̀dọ̀ rẹ o. Jésù ń bẹ nítòsí rẹ, ó sì fẹ́ fira rẹ̀ hàn. Ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, ó fẹ́ bá àìní ayé rẹ náà pàdé, ó fẹ́ bá ayé rẹ náà pàdé, ó fẹ́ tú ìwọ náà sílẹ̀, ó fẹ́ sọ ọ́ dàtúnbí, ó fẹ́ bá iṣẹ́ rẹ pàdé, ó fẹ́ jí ìwọ náà dìde, ó fẹ́ dúró tì ọ́, ó sì fẹ́ mú ọ déjọba ọ̀run. Mo bá ṣe tán tó fẹ́ mọ ọkùnrin kan tó ń pè ní Jésù yìí, apá kan Ọlọ́run, apá kan ènìyàn, oníṣẹ́ ìyanu ńlá yìí, fi ọwọ́ rẹ sókàn àyà rẹ, sọ pé, "Jésù Olúwa, mo ti gbọ́rọ̀ rẹ o lónìí o." Ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù, apá kan Ọlọ́run, apá kan ènìyàn, jíjẹ́ Ọlọ́run rẹ̀ ò rújú o, jíjẹ́ ènìyàn rẹ̀ náà sì ti wá yé mi. Mo ti gbàgbọ́, mo ti gbọ́ pé ìwọ nìkan ni ọ̀nà sí ìyè àìnípẹ̀kun, pé ìwọ nìkan ni ọ̀nà sí ọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá àti adẹ́dàá, ẹni tí ó dá gbogbo ènìyàn. Jésù, ayé mi ń fẹ́ ọ, wọ ayé mi wá lónìí. Jésù Olùgbàlà, wọnú ọkàn àyà mi wá, gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, kọrúkọ mi sínú ìwé ìyè, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo. Ṣàánú fún mi ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Bó bá aládùúgbò yẹn gbà, mo kí ẹ kú oríire. Àdúrà mi ni pé Jésù Olùgbàlà kó gbọ́kàn rẹ là, kó sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀. Bí ẹ bá lóhunkóhun láti bí mi lẹ́yìn ètò, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán náà ní kí ẹ pè, 08030778593. Títí di ọjọ́ 8 tá a lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ètò yín, ètò wa, Ẹkú Ọjọ́ Ìsinmi. Ẹni tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ láà tẹ̀síwájú lápá kejì àkórí ọ̀rọ̀ tá a mú wá fún yín, pé ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù. Á tẹ̀síwájú lábẹ́ ẹ̀kọ́ ọ̀hún dáadáa. Títí dìgbà náà, orúkọ mi ò yí padà, Ben Olú Akínyẹyè lórúkọ tèmi jẹ́. Èmi náà ní atọ́kùn àti olóòtú ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Títí dìgbà náà, bí Jésù Olúwa ọba tí ì dé ní o, mo kó yín sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́, kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde. Ọkùnrin kan tí wọ́n ń pè ní Jésù kó bá ayé rẹ pàdé, kó sì mú iṣẹ́ rẹ tẹ̀síwájú, kó mú ayé rẹ tẹ̀síwájú, kó sì mú ọ dé ìjọba ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín.